Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàárọ̀, ẹ mà káàsán, ọ̀dẹ̀ òdùn bí. Àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa. Ǹjẹ́ ẹ ti gbọ́? Yorùbá sọ wípé àìtètè mólè olè ti fẹ́ mólóko báyìí o. Nítorí wípé awíwíwí, akékéké, àyanyanyan wípé kí bàbá Tinubu kí wọ́n tètè lé àwọn tí wọ́n ń ba ètò ìṣèjọba bàbá Tinubu jẹ́. Ṣùgbọ́n bóyá bàbá Tinubu wọn ò fẹ́ kí n tó máa fẹ́ ti ẹlẹ́ẹ̀kejì wọn ni. Ṣùgbọ́n allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni wípé àwọn ẹni yìí, àwọn amòòkùnṣìkà yìí, wọ́n mà ti kó bá bàbá Tinubu o. Bẹ́ẹ̀ ni, nítorí lórí ọ̀rọ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, wọ́n ti kó bá bàbá Tinubu. Gẹ́gẹ́ bí information tá a gbọ́, allegedly ni pé kódà Gumi gan, òun gan ní ọwọ́ ń bẹ̀, Gumi gan lára gan lọ́wọ́ ń bẹ̀, nítorí wípé wọ́n ti fẹ̀sùn kan bàbá Tinubu lórí ọ̀rọ̀ Christian genocide. Bẹ́ẹ̀ ni wọ́n ti fi ẹ̀sùn kan bàbá Tinubu. Bẹ́ẹ̀ ni, nítorí wọ́n ti fi kó bá bàbá Tinubu gan lórí ọ̀rọ̀ tí ò mọ̀wẹ́ tí kò mẹsẹ̀ ni, nítorí wípé a ò dẹ̀ tún lè sọ pé wọn ò mọ̀, bí kò ṣe pé bóyá ká sọ wípé ìgbà tó yẹ kí bàbá gbé ìgbésẹ̀, bàbá fi ọwọ́ ra àwọn ará bíi lórí ni o. Òun ló wá fà á tí ó fi wá di iṣu atayanyan báyìí báyìí. Gẹ́gẹ́ bí information tá a gbọ́ ni pé allegedly wọ́n ti di ọ̀ràn lé bàbá Tinubu lórí. Gẹ́gẹ́ bí ohun tó tẹ̀ wá lọ́wọ́ ni wípé Arnold pushes bàbá Tinubu must be charged to court. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ gbé bàbá Tinubu lọ ilé ẹjọ́ látàrí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń pa lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni o, allegedly, gẹ́gẹ́ bí n tá a gbọ́ ni wípé wọ́n ní bàbá Tinubu gbọ́dọ̀ fojú ilé ẹjọ́ látàrí ẹ̀sùn bí wọ́n ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà. Àfi kórí kó máa ṣọ́ wa ni o. Bẹ́ẹ̀ ni, kórí kó máa ṣọ́ wa, nítorí ohun tí bàbá ò mọwọ́ tí kò mẹsẹ̀ màlọ́ ti wá fẹ́ dìlé bàbá lórí báyìí. Débi pọ́n wá bá débi pé bàbá Tinubu gbọ́dọ̀ fojú ilé ẹjọ́ látàrí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n pa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ti rí báyìí, allegedly ni gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, ṣùgbọ́n o, kò sí ibi tó rísun ọ̀rọ̀ yìí ti jáde. Wọ́n mú òmù lòmù ṣe mọ̀ pé àwa náà dẹ̀ kí ń bá wọn mú ẹ̀ ṣá. Òun ni a fi ń sọ fún yín pé bàbá Adẹ̀ké á pariwo pé ẹ pín orílẹ̀-èdè yìí, ẹ pín orílẹ̀-èdè yìí, ẹ jẹ́ kó ní kálukú wa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n irọ́ náà ó ti wá di nǹkan tó wá kọjá agbára. Ó ti di nǹkan tó jẹ́ wípé ẹ̀mí wọn gan wà fẹ́ gbé mọ́ báyìí. Torí látàrí ìjínigbé tí ó tún lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, débi pé tí wọ́n bá ti jí èèyàn gbé, ká tó wí ká tó fọ̀, wọ́n á tún sọ pé pẹ́pẹ́ sí o, kí wọ́n jọ jókòó dúnàádúrà. Gbogbo ìwà yìí pátápátá dẹ̀ ni àwọn Arnold rí, gbogbo ìwà yìí pátápátá ni àwọn àjọ orílẹ̀-èdè United Nations, gbogbo àgbáyé, gbogbo ìwà yìí pátápátá ni wọ́n ń rí, tó sì jẹ́ pé a fẹ́ lè sọ pé wọ́n ń bá bàbá Tinubu kọ̀ ọ́ sílẹ̀. Now wọ́n ti wá ṣe kí ni, wọ́n ti ṣíṣu fún bàbá Tinubu báyìí o. A dẹ̀ pariwo, Yorùbá sọ pé òòṣà bó lè gbè mí, fi mí lẹ̀ bó ṣe bá mi, tó túmọ̀ sí pé bàbá a ti sọ pé kí ẹ bá wa fi èèyàn wa sílẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni yìí tí Ọlọ́run rán wá fún orílẹ̀-èdè Yorùbá, ìyẹn olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni ó bàbá Dámì, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mórí kọfì, bàbá rere ni ká sọ pé àárẹ̀ ni. Àti rí kí bàbá dákun kí wọ́n fi olóyè Sunday Ìgbòho sílẹ̀, nítorí òun gan-an la mọ̀ gẹ́gẹ́ bí mẹ̀sáyà tọ́lọ́run rán wá sílẹ̀ Yorùbá láti wá gba Yorùbá là. Òun gan-an la mọ̀ gẹ́gẹ́ bí mẹ̀sáyà tí Ọlọ́run rán fún Yorùbá láti kó wa dé ilẹ̀ ìlérí. Torí ẹ̀ la ṣe máa ń pariwo pé Ẹ bá wa ṣe freedom for Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ máa bá wa kọ sí comment section, freedom for our father, freedom for our father, bàbá wa Professor Banji Akíntóyè. Bẹ́ẹ̀ ni, freedom for Olóyè Sunday Ìgbòho and all his assets. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn nǹkan tí ìjọba tì tí wọ́n gbẹ́sẹ̀ lé, kíjọba dákun kí wọ́n bá wa gbẹ́sẹ̀ wọn kúrò, nítorí pé kì í ṣe ọ̀daràn. Bẹ́ẹ̀ ni, ọmọ Adéyẹmọ kì í ṣe ẹni tí ń dà lúrú. Ẹ wo ẹ̀bẹ̀ kan tí gbogbo ọmọ Yorùbá ń tọrọ, ìrànlọ́wọ́ kan tó ń tọrọ ni pé total freedom for our father, Olóyè Sunday Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni o, Oòduà nation la fẹ́. We want our father, Olóyè Sunday Ìgbòho Òòṣà. Kódà a tún fẹ́ kó jẹ́ olórí gbogbo ẹlẹ́ṣọ́ ààbò ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, nítorí wípé ẹni tó mojú Ògún òun ló ń pa obì nírè. Torí ẹ̀ la ṣe ní kẹ́ máa bá wa kọ sí comment section pé freedom for ọmọ Adéyẹmọ. Bẹ́ẹ̀ ni o, freedom for Olóyè Sunday Igboho Òòṣà. We want his total freedom. Ẹ jọ̀ọ́, gbogbo embargo ìjọba, ẹ dákun, ẹ bá wa ṣe ìrànlọ́wọ́ yìí, nítorí wípé òun nìkan la mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run rán sí ilẹ̀ Yorùbá láti wá gba ilẹ̀ Yorùbá là ní oko ẹrú Fúlàní. Torí náà la ṣe pariwo pé ẹ̀yin ìjọba, ẹ bá wa free ọmọ Adéyẹmọ. Bẹ́ẹ̀ our father, Professor Banji Akíntóyè. Bẹ́ẹ̀ ni o, torí tá a bá ń sọ̀rọ̀ pé ẹni tó mọ ojú ètò ààbò nílẹ̀ Yorùbá tọkàn wá fi balẹ̀, tó tún jẹ́ ọkọ̀ Fúlàní, ọkọ̀ agbésùmọ̀mí, ọmọ Adéyẹmọ ni. Bẹ́ẹ̀ ni o, ọmọ Adéyẹmọ ni o. He is the one we trust on security in Yoruba land. Ìjọba, free Olóyè Adéyẹmọ and his bank account. Is not agbésùmọ̀mí, is not ọ̀daràn. Bẹ́ẹ̀ ni, freedom for our father, bàbá wa Professor Banji Akíntóyè. Freedom for our father, bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni o. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn yìí sọ. Bẹ́ẹ̀ nìkan ni àjọ orílẹ̀-èdè US, ẹ tètè ẹ dákun, ẹ wá dá sí ọ̀rọ̀ yìí o. Bẹ́ẹ̀ lè ẹ já ká àtẹ̀jíṣẹ́ kan tó kù yìí ká tó máa lọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí ní àwọn orílẹ̀-èdè anod ó ní wọ́n kọ́ lè wá ràn ìjọba lọ́wọ́ ni o, ìjọba Nàìjíríà lọ́wọ́, ṣùgbọ́n ó máa lọ́rọ̀ àdéhùn. Bẹ́ẹ̀ ni wípé wọ́n fẹ́ kí orílẹ̀-èdè Amẹ́ríkà kí wọ́n padà wá máa darí Nàìjíríà. Bẹ́ẹ̀ ni. Ẹ wọ ìyá mi, ẹ̀yin bàbá mi, a ò ní rí jù báyìí lọ, nítorí a máa bẹ ọ bí ẹni bẹ́ṣu ni àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó yọ̀ lọ́tùn lósì pé Yorùbá Nation is the only solution la fi ń kí yín pé ó dàbọ̀.